Àkọ́sù ni wá o, àyàtọ̀ sáwọn sàkúsàkú èèyàn. Ìyọ̀n Adékùnmi màmá mi ọmọ Àṣàbí bẹ́ẹ̀ bá ti dé yìí rẹ́pọ̀ dùn wá, ọ̀tọ̀ọ̀tọ̀ sani wá òkun màmá mi. Òdù nìkan ń gbogbo ọmọ ìrẹ́ ẹ̀ pọ̀dùn o lógún gọ́mẹ̀ láàrin ẹ̀kú sa. Ìyọ̀n Adé mi fún ìmàmá mi rẹ jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ojú yín ò ní fọ́, orí yín ò ní burú. Ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́ ká máa gbé gbá orókè o lójoojúmọ́. Òkè òkè lẹ mú un rú sí. A ò wá níjà wálẹ̀ o láṣẹ ẹlẹ́rú ní ọba ọba dẹ́dà àṣẹ̀dá gbogbo wa. Ìyún adé mi ọmọ Àṣàbí o.
Ẹ kí Lateef Bákàrè ọmọba. Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀. Wọ́n ṣe fídíò.